Ipò ìlera olórí àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tún ti burú sí i jáì ju ti tẹ́lẹ̀ lọ o. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ti fi ìpè kan síta pé ó ṣeé ṣe kí wọ́n gbé olórí àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà NLC Joe Ajaero kí wọ́n gbé lọ sí òkè òkun fún ìtọ́jú tó péye. Eléyìí ló ní ó wáyé látàrí bí wọ́n ṣe rí i pé ńṣe ni ipò ìlera rẹ̀ ń burú sí i láti ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti fi ọwọ́ gan ní ìlú Òwèrè tí í ṣe olú ìlú fún ìpínlẹ̀ Imo tí wọ́n sì lù ú bí ejò àìjẹ. Ṣùgbọ́n síwájú ní iléeṣẹ́ ọlọ́pàá ní ńṣe ni àwọn dóòlà Ajaero lọ́wọ́ àwọn jàǹdùkú tó kọlù, kì í ṣe pé àwọn làwọn lù ú. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn padà mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ló ṣe eléyìí fún Ajaero. Kódà ibi tí wọ́n sọ̀rọ̀ ọ̀hún dé, wọ́n ní í ṣe ni àwọn ń fura pé ó dàbí ẹni pé wọ́n ti fún Ajaero ní abẹ́rẹ́ májèlé ní eléyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kó máa pa sára díẹ̀díẹ̀. Lẹ́yìn eléyìí ni àjọ NLC wọ́n ní àwọn ó gbé Ajaero lọ sí òkè òkun fún ìtọ́jú tó péye, kí Ọlọ́run ọba mi kó bá wa fún un ní àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ àwọn àjọ lájọ ní orílẹ̀-èdè Nàìjíríà pátápátá wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àtijọba tó wà lóde yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tẹ ẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀ tí wọn ò sì fẹ́ kí àwọn èèyàn ó sọ̀rọ̀ nípa ohun tó jẹ́ ẹ̀tọ́ wọn. Bákan náà ẹ̀wẹ̀, wọn ni ńṣe ló yẹ kí wọ́n ṣe ètò òṣèlú àwa ara wa, kì í ṣe ètò òṣèlú tó jẹ́ ti kànńpá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.